Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni ó ṣe àpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí ìṣẹ̀lẹ̀ tí kò ṣẹlẹ̀ rí ní agbègbè ìjọba ìbílẹ̀ Ìmẹ̀kọ Àfọ̀n ní ìpínlẹ̀ Ògùn nígbà tí wọ́n ṣe ìrólágbára àti ìpàdé ìta gbangba èyí tí yóò jẹ́ ẹlẹ́ẹ̀kejì irú rẹ̀ ní àkókò tí Aṣòfin Àgbà Solomon Ọlámilẹ́kan Adéọlá ti bọ́ sí ipò gẹ́gẹ́ bí aṣòfin àgbà tí ó ń ṣojú ẹkùn ìwọ̀-oòrùn ìpínlẹ̀ Ògùn. Ètò ọ̀hún tí wọ́n gbé kalẹ̀ ni ó ní ìgbójúsùn láti mú àwọn ẹgbẹ̀rún lọ́nà 20 èèyàn kúrò nínú ìṣẹ́ àti òṣì ní ẹkùn ìdìbò ọ̀hún, léyìí tí wọ́n ti ṣe ìrólágbára fún 4,000 tí wọ́n ti jẹ àǹfààní nínú ìjọba ìbílẹ̀ kan láàrin ìjọba ìbílẹ̀ márùn-ún tó wà ní ẹkùn náà. Ẹni tí ó ṣe àgbékalẹ̀ ètò àkànṣe ọ̀hún tó tún jẹ́ alága fún ètò ìpín ìṣúná ní ilé ìgbìmọ̀ aṣòfin ilẹ̀ Nàìjíríà, Aṣòfin Àgbà Ọlámilẹ́kan Adéọlá ni ó sọ pé ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ àkànṣe ni wọ́n ti gbé ṣe ní Ìmẹ̀kọ Àfọ̀n, léyìí tí ọ̀pọ̀lọpọ̀ sì ń lọ lọ́wọ́ tí yóò mú kí ìgbé ayé túbọ̀ dẹrùn fún àwọn olùgbé ẹkùn náà. Ó ṣe àkàwé wípé wọ́n ti parí òpópónà 12 ní ẹkùn ìdìbò náà pẹ̀lú ṣíṣe iṣẹ́ àkànṣe fún kíkọ́ àwọn ibùdó ìlera alábọ́dé ní àwọn ẹkùn náà gbogbo, pẹ̀lú ṣíṣe àgbékalẹ̀ àwọn yàrá ìkàwé tí ó pọ̀ pẹ̀lú gbọ̀ngàn ìlú tí wọ́n kọ́ pẹ̀lú oríṣiríṣi àwọn ilé ìtajà tí wọ́n ti kọ́ àti bí wọ́n tún ṣe gbé ẹ̀rọ amúnáwá oní kílówátì 500 èyí tí ó jẹ́ 12 tí wọ́n sì ti gbé kalẹ̀ pẹ̀lú ìpèsè iná látara oòrùn tí a mọ̀ sí sólà tí wọ́n ti ṣe fún àwọn èèyàn ní ẹkùn náà.
Mo dẹ̀ fi ń dá wa lójú wípé késekése la rí, kàsàkàsà sì ń bọ̀. Gbogbo ìlú Ìmẹ̀kọ Àfọ̀n eléyìí tá a sì rí yìí, ó kéré sí èyí tó sì ń bọ̀. Ní agbára Ọlọ́run tí gbogbo ẹ̀ bá wá tún dé sí i, wọn nífẹ̀ẹ́ ní kọ́kọ́ wa ṣàwátì.
Nígbà tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ Aṣòfin Àgbà Ọlámilẹ́kan Adéọlá, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọba àlàyé ní agbègbè náà ni wọ́n sọ wípé Aṣòfin Àgbà Ọlámilẹ́kan Adéọlá ti ṣe ohun tí ó jọjú tí ó sì jọ àwọn èèyàn lójú ní ẹkùn náà, èyí tí wọ́n ní gbogbo àwọn iṣẹ́ àkànṣe tí ó ti gbé ṣe àti ìrólágbára náà ni ó jẹ́ àràgbá yamuyamu.
Eléyìí kọjá bẹ́ẹ̀, ẹ ò tí ì kọjá sẹ́nétọ̀ lẹ ti ń ṣe léyìí, ẹ sáàfù wa nípò tó ga ju sẹ́nétọ̀ lọ.
Lágbára Ọlọ́run, lágbára ẹ̀dá bí pẹ̀lú wo ṣe yìí, lágbára Ọlọ́run máa fún jẹ oyè kan ní Alákẹ́tù nítorí inú ń dùn ọ́ pọ̀, ayọ̀ ń kún, ire owó, ire ọmọ, ire àlàáfíà lẹ̀ bá gbogbo inú.
Lára àwọn ohun tí wọ́n fi ró àwọn èèyàn lágbára níbẹ̀ ni alùpùpù ẹlẹ́sẹ̀ mẹ́ta tí ó jẹ́ 37, 50 alùpùpù ẹlẹ́sẹ̀ méjì pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀rọ ìránṣọ, ẹ̀rọ ìlọta àti àwọn nǹkan mìíràn gbogbo.